My people, as day dey break, more information dey come out. Justice for Mohbad, guys. Please share this video. Listen to this video from the beginning to the end. More if I only my ear no go hear this. Let's listen to this together, guys.
Kemi for Kemi Talks Media. It's Sunday, the 17th of August, 2025. I'm in Accra, Ghana. I'm leaving tomorrow, heading to Sierra Leone and other parts of West Africa. I'm on a very big project and I'm wrapping up Mohbad's investigation review for my book, and then I'll publish the book. I'm done with everything. I wish VDM good luck, but I'm going to do this in Yoruba. Anyone that doesn't understand Yoruba can read the posters. The posters are in English and the conversation is in English on my page, okay, on Facebook. I'm always on Facebook. I don't have Instagram anymore. I don't do X anymore. I only use my Facebook right now. And my video portals are TikTok and YouTube. YouTube, Dr. Kemi Olunloyo, TikTok, Dr. Kemi Olunloyo. So now let me give you this whole synopsis. If you want to read comments, you should go to Facebook. It's very viral. All right. So I'm going to do it in Yoruba because of the Ikorodu low lives, as Tonto Dikeh calls them, called the Ikorodu people who are mostly Mohbad's fans, and that's his hometown. She called them low lives when she was talking in the group chat that autopsy is not our goal. Okay, this very wicked women, okay, and what they do. And of course, Iyabo Ojo has already told you that justice for Mohbad is a distraction to her, that she's about to become a grandmother. Iyabo is, I mean, I don't know. There's no word to describe her right now, but this thing I'm going to do is very, very shocking. So take it to your friends. Like I said, I'm going to do it in Yoruba. You guys can read English to the posters. All right, so ẹ̀yin tẹ́ ń gbọ́ mi sìn, àwọn post tí mo ti ṣe wọ́n lórí Facebook, wọ́n dẹ̀ viral gan, àti ìjẹta ni mo ti bẹ̀rẹ̀, mo dẹ̀ parí láàárọ̀ yìí. Now, nínú eléyìí tẹ́ ń wò yìí, mo reveal address, mo ní mo máa reveal address flat tí Paulo fi Ìyábọ̀ sí tó hide ẹ̀ síbẹ̀. Inú Banana Island Ìyábọ̀ wà, Ìyábọ̀ sì wọ Canada. Mo ti confirm pẹ̀lú source mi ní CBSA. CBSA ní Canada Border Services Agency. Wọ́n mẹ́ni tó ń wọlé, wọ́n mẹ́ni tó ń jáde. Ìyábọ̀ ti wọ Canada. Àbí tó bá lórúkọ mi o. But Ìyábọ̀ Alice Ojo kankan wọ Canada. Irọ́ ló ń pa. Àti ní kò lọ ṣe live video ní CN Tower kárí àmọ́ pé wà ní Toronto or any part of Canada. In any case, Banana Island ló wà. Mo dẹ̀ máa reveal address yẹn this week. The same way tó wọn àti Tonto ṣe reveal address mi àti phone number mi nígbà tọrọ money case tó fi Gistlover harass mi, tí àwọn èèyàn wá sílé mi, tí Adétọ́wọ́n ní pé káwọn èèyàn wá sílé mi wá nà mí, tí gbogbo wọn tí wọ́n ń dùn tán ṣe gbogbo ẹ̀. Well, this is one of the reasons, if not the main reason, tí mo ṣe kúrò Nigeria. I can't sit with animals. Second post I ní, I'm not part of Justice for Mohbad, and I was never. Okay, as a journalist, èèyàn lè máa join activism causes. Mo sọ fún bàbá Mohbad. At that time, Justice for Mohbad was run under Iyabo and Tonto. Gbogbo wa la fẹ́ justice for Mohbad, but iṣẹ́ tèmi ṣe was IJ Mohbad, investigative journalism Mohbad. As an investigative journalist, èmi nìkan ni only journalist tí mo investigate case Mohbad. Kò sẹ́ni tó investigate ẹ̀, nobody else. Okay? Mr. Yomi Fabiyi investigate case Mohbad as a human rights activist. VDM who investigate case Mohbad, okay, as a private investigator, self-styled private investigator, but no journalist, no media house, gbogbo wọn náà sá kúrò ńbẹ̀. Àti Brekete àti Oríyọmí Hamzat, ó dẹ̀ ní ìdí tí gbogbo wọn ṣe ṣe. So journalists are not dragged into these causes, okay? I simply investigated it, even though end result, we all want justice for Mohbad at one point. Gbogbo yín náà mọ̀ pé Mohbad ò like me, kò dẹ̀ like èmi àtọmọ mi, gbogbo nǹkan tó dẹ̀ ṣe, ńgbà tó wà láyé, gbogbo ẹ̀ ni mo gbọ́. At the end of the day, ìyẹn ò kàn mí. My own thing is, èmi ṣiṣẹ́ tèmi, mo ti spend owó lórí case, but I need somebody to solve this case because even ọ̀tá ẹ̀ tó bá mi tó pọ̀ tá ẹ̀ òun láti come out láti sọ fọlọ́pàá because ẹnìkan kò gbọdọ̀ get away with murder. That's the only reason mo ṣe investigate case. Mi ò make owó lórí ẹ̀, $10,200 ni mo ná. Now, the third thing here, mo sọ fún Mr. Joseph Aloba ńgbà tí mo interview wọn pé ethic in journalism, èèyàn lè insert ara ẹ̀ sínú story, you know what I mean? Àwọn tó ní kí lọ bá Daddy Mohbad ṣiṣẹ́, work with Mohbad's father, work with VDM, ẹnìkan kò ń bára wọn ṣiṣẹ́ because I'm investigating everybody, okay? Nǹkan tí mo kọ sí bíbá ẹ nìyẹn. Independent investigation ni mo ṣe, gbogbo yẹn dẹ̀ ni mo investigate at the same time.
Next one, Ìyábọ̀ ní goal, okay, goal ẹ̀ ní pé kó elevate Juma Jux, kí yẹn blow as an artist, but career yẹn fail tremendously. Okay, ó fẹ́ kí Juma blow nínú Nigerian market, wọ́n á mix ẹ̀ mọ́ marriage yẹn, but kò pick up ó yẹ kó ṣe pick up. Award tán náà fún bí kan Tanzania award, rubbish award nìyẹn, Grammys la fẹ́ rí. Okay, her goal was to take Naira Marley down, kí Jux dey take over that whole area. However, kò sẹ́ni tó really like orin. Tẹ́ bá notice, àwọn tó ń post orin, àwọn fans Ìyábọ̀, support tó dẹ̀ show is fake because wọ́n mọ̀ pé àwọn ò like orin, orin òdu. Now, mo ti sọ story, of course, lórí page mi. Ẹ̀yin tí ẹ bá ti rí, kẹ́ lọ wò. Ìyábọ̀, queen mother tó ń sọ, she's a pimp. Pimp ni Ìyábọ̀. Okay, Ìyábọ̀ máa ń rán àwọn girls lọ fún runs. Okay, nǹkan tó ṣe sọ ní queen mother nìyẹn. Gbogbo wọn ló máa ń rán jáde láti lọ dọ́kùnrin, àwọn olówó, àwọn ọba, àwọn politician, àwọn oríṣiríṣi public figure, musicians, gbogbo ẹ̀. So at the end of the day, Ìyábọ̀ ló run prostitution ring ní Lẹ́kì. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, òun náà ṣe ń pè queen mother. Kò níṣẹ́ kankan. 30 million ló ń gbà lórí Gistlover. Wọn àti Tonto, wọn ò lè fọkàn Gistlover ń sìn because cybercrime center wọ́n ti zoom in on it, so wọn ò lè make post. Òun lè ṣeré tí ò sọ̀rọ̀ rárá gbà kíní Priscilla. Ó busy gan gbà yẹn, but kò díẹ̀ láti lọ síbẹ̀ because wọ́n wò very very closely. Àwọn boys ẹ̀ tó máa ń ṣe admin fún àwọn boys yẹn, wọ́n ti arrest àwọn yẹn, wọ́n ti release àwọn yẹn, but at the end of the day, wọn ò fẹ́ lọ fi ọwọ́ wọn sí because wọ́n ti rí pé digital prowess cybercrime center ó serious. So nǹkan tó ṣẹlẹ̀ basically was after tó rán Wùnmí on a pimping run, okay, Wùnmí sọ fún Ìyábọ̀ pé òun ti lóyún ní July 2022. Ó lọ bá kan lẹ́kọ̀ọ́ ló fóun lóyún, Lagos Monarch. Bó lọ ṣe hook up lọ́dọ̀ Monarch ni, I don't know. Ó ṣàṣọ fún pé òun need help. Okay, they fell out, wọn ò sọ̀rọ̀ mọ́. Ìyábọ̀ bá bẹ̀rẹ̀ sí troll Wùnmí lórí Gistlover. Now, Mohbad fúnra ẹ̀ wanted out of Marlian Music at one point. Ó consume gbogbo days ẹ̀. Ó gbà àwọn ìyá àti bàbá ẹ̀ lọ rí Naira Marley, gbogbo ẹ̀ la rí. Zlatan ló sọ fún wípé kó kúrò ní Marlian Music. The same way tí wọ́n ṣe ń sọ fún Zinoleesky náà kó kúrò. Wọ́n fẹ́ down Naira Marley to the point of no return. Wọ́n plan gbogbo kínní ní now. So àwọn tó ní kó kúrò ní Marlian Music gan, àwọn gan ló fẹ́ pa. Now, early 2023, Tonto àti Ìyábọ̀ wọ́n specifically post lórí Gistlover lórí Instagram, 23-year-old Wunmi pregnant for King Saheed. Tani Wunmi? Tani King Saheed? Saheed Elegushi náà refer sí yẹn. IP tí wọ́n detect lórí post yẹn was coming from Ìyábọ̀'s phone. So ó mi pé Ìyábọ̀ ló ń make post, ẹnìkan ló make post látòrí phone Ìyábọ̀, okay, meaning that òun ló make post yẹn more than likely 99%. Ó promptly delete it within 3 minutes because Gistlover man go very viral. Okay, mo ti tọ́ wọn lórí Gistlover rí tí wọ́n mọ̀ kí mo ń test àwọn gbogbo yẹn ni máa gbé jáde on another story, but at the end of the day, ó delete it. Ìyábọ̀ ó wá fẹ́ fetí gbọ́ Wùmí. Wùmí wá confess fún pé òun ti pregnant o, pé hook up ló ń ti lóyún, hook up tó ń lọ ṣe. Ìyábọ̀ wá sọ fún kó lọ terminate pregnancy yẹn because òun ò ní gbogbo nonsense yẹn. I mean, madam ní Ìyábọ̀ na queen mother aṣẹ́wó. So Wùmí lòun ò terminate pregnancy because royal blood ni baby tó ń carry, ọba kan ló lọ́mọ yẹn. Ó refuse láti terminate ẹ̀. Ó wá proceed láti lọ sọ fún Mohbad pé òun lòun lóyún fún ọ. Essentially, Mohbad ti mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn from the get go, okay, and became very scared after singing all those Transformer songs. Ó kò gba orin Transformer yẹn tó mọ̀ kù mí, okay. Ni Mohbad bá gbé Liam lọ sódò, ó fẹ́ drown ọmọ yẹn. Ẹ lọ wo interview mi pẹ̀lú Prime Boy àtàwọn others, gbogbo àwọn tó stop ẹ from drowning this little boy, okay. Then ó fear for life ẹ gan gbogbo gbà tó jáde outside Nigeria, be it London, be it Manchester, be it Kenya, kò fẹ́ padà sílé torí wọn pẹ́ nìkan fẹ́ pa òun. Ó dẹ̀ ti accuse Wùnmí pé Wùnmí fẹ́ pa òun. With all the developments, Daddy Mohbad sọ fún UK blogger, okay, that Saheed Elegushi Ọba Ìkàtẹ́ ó ń láti sọ̀rọ̀ because orúkọ ẹ̀ wà everywhere as Ale Wunmi. So police wá invite Baba Mohbad on a petition from the king, but wọ́n arrest two guys tó ń spread gbogbo rumour yẹn kiri pé ọba yẹn ló father Liam. So nǹkan tó ń sọ lórí meeting invitation yẹn, we don't know what it is. So loophole kan nìyẹn tá a lè mọ̀.
Ayílára tó sọ pé mi ti solve case ní November, wọ́n mú fẹ̀sàkọ Ibom, mo lọ ṣe CP ń bẹ̀, ó dẹ̀ kú shortly after.
Lóyún, ọmọ kékeré kan lóyún ló ti wà nínú ìṣẹ̀dá ọmọ ọlọ́mọ. Ìyábọ̀, ó dẹ̀ bí tiẹ̀, olóò fẹ́ jèrè ẹ̀. Ó bí tiẹ̀, olóò fẹ́ jèrè ẹ̀. Lọ́nà wo ló ṣe fẹ́ jèrè ẹ̀? Ó ò lè gbómi jó lójú àwọn èèyàn kí wọ́n ní wọ́n fẹ́ fi rẹ́rìn. Ìyábọ̀, Ìyábọ̀ Òjó, ó ò lè gbómi jó lójú àwọn èèyàn. Ó ti ń ṣe tipẹ́ tipẹ́. Mohbad ní ẹ ti ń ṣe tipẹ́, ilé ilẹ̀ máa fi ṣàṣemọ́. Mohbad ti jẹ egungun ẹja tó ti rá yín lọ́rùn. Ìyábọ̀, ó máa sunkún gbẹ̀yìn ayé ẹni. Ègbé ni fún ẹ bó ṣe ń da gbogbo orígi mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé láàmú. Nítorí kí? Nítorí ọ̀lọ̀ fún orí bó ṣe tírín bí ẹja tọ́sítọ́sì tí ò gbó tó ń da gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé láàmú. Ah! Ìwọ ẹni kan ló máa lọ sọ́dọ̀ CP, ló ti lọ ṣe doggy style fún wọn. Gbogbo bí tó yẹ ká ti rí justice, no case to answer, all session being settled, ó ti lọ fòbò settle gbogbo ẹ̀. Ah! Ìyábọ̀, ìkà ni ẹ. Ìyábọ̀ òfò, gbogbo ẹni tó bá ń tẹ̀lé ẹ pẹ̀lú bọ́rọ̀ yìí ṣe dé yìí, ègbé ni fún gbogbo yín, ègbé ni fáwọn ọmọ yín. Kí ló dé? Kí ló dé jẹ́ ilé ayé ẹsẹ̀ mẹ́fà, ilé ayé ẹsẹ̀ mẹ́fà, kí la mú wá, kí la máa mú lọ? Ẹ ilé ayé, gbogbo nǹkan tá à ń ṣe yìí ló ní orúkọ. Ìyábọ̀ ti bo orúkọ ara ẹ̀ jẹ́. Ègbé ni fún ẹ, ègbé ni fáwọn ọmọ ẹ. Kò sí sọ́ọ̀rì tó fẹ́ sọ dáadáa nípa ẹ̀. Tó bá ti ń kọ́ ẹ̀, wọ́n máa kà wọ́n ọmọ ẹ ni. Bàbá oníbàbá tó tọ́ ọmọ ẹ̀, ọmọ yẹn, Ọlọ́run ló ní pé ọmọ yẹn fi kọrin. Tọmọ Yorùbá fi kọ́ àwọn ẹnìrán ló ń pa bàbá wo ló tọmọ, kò tọ́ ọmọ, kò tọ́ ọmọ lọ́mọ máa sọ bọ́mọ yẹn fi kọrin pé bàbá báwo ló tọ́ òun. Ìyá Mohbad dà wọ́n lẹ̀. 10 years I no see mommy, daddy gather money o, make I go poly, I go poly, I no go class, daddy, I am sorry. Ṣé etí ẹ ti di, etí ẹ máa di, torí pé lọ́fà nǹkan burúkú ló wà fún, nítorí ìwọ òkè ẹ̀. Ìyábọ̀, ó ní òkè àwa náà òkè ẹ̀, ó máa wọlé bí àrà ni. Ìyábọ̀, máa padà bọ̀ léèké dùn. Mo mọ nǹkan tí mò ń tọ́kì nípa ẹ̀. Bàbá mi ló tọ́ mi. Mo mọ kóbìnrin tọ́mọ, mo mọ kí ọkùnrin tọ́mọ. Ìyá mi tọ́, ìyá mi àti bàbá mi ló tọ́ mi láti bẹ̀rẹ̀. Bàbá mi ní kú ẹ, ìyá mi kú ní kékeré, so mo mọ gap yẹn. Nígbà tí bàbá mi nìkan wá jẹ́ bàbá mi nìkan ló ń tá wa márààrún, mo mọ how it's feel kọkùnrin tọ́ ọmọ. So mo mọ nǹkan tí mò ń sọ, kí obìnrin àtọkùnrin tọ́mọ ó yàtọ̀. Ṣebí àwọn bàbá wa kan ṣáà ti sanwó iléèwé, ká gbé báàgì ká máa lọ iléèwé ni. Ìyá wa ló máa sọ̀rọ̀ sí wa lérí, sí wa létí: iléèwé tó ń lọ yìí o, mo fẹ́ kó lọ kàwé ni, má dojú tì mí o. Bàbá ò ní kó lọ ṣe. Àìmọye nǹkan tí ìyá máa ń mọ̀ tí bàbá ò kì í mọ̀. Tí bàbá ní pé upbringing yìí, kọ́ àwọn ọmọ òun ṣáà ti wà òkè, kọ́ àwọn ọmọ lọ sùkúl, kó ràwé fún wa. Ìyá wa ló máa sọ̀rọ̀ sí tí tó bá lọ gbóyún o, òun máa lù ẹ́ pa ni o. Ìwọ ọkùnrin o, tó bá lọ gbá bọ́ọ̀lù, bàbá ò ní kó lọ gbá bọ́ọ̀lù léèwé o, bàbá ẹ̀ ní kó lọ kàwé ni o. Bá a dé láti school, bàbá sì wà ń bíṣẹ́. Ìyá ló máa ní ẹ lọ lẹ́sìn o, ẹ jẹun tọ́kẹ́, gbé báàgì yín kẹ́ lọ lẹ́sìn o. Kò mà sí yẹn ń bẹ́ẹ̀. Bàbá yẹn nìkan, ọmọbìnrin mà wà láàrin àwọn ọmọ yẹn ló tọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ wá lo bí wọ́ọ̀dù fún bàbá oníbàbà. Ìyábọ̀, ìwọ tó ń pè tó ń sọ pé ẹ single parent ni ẹ, bí àṣeyọ ṣé single parent obìnrin bó bá sunkún kò ní rẹ́ni help ẹ̀? Ṣọkùnrin tó bá jẹ́ single parent, ṣé ó máa rọ́kùnrin, ó máa rí èèyàn help ẹ̀? Wọ́n á ní kó lọ tẹpá mọ́ṣẹ́. Ṣé ìwọ tó ẹ pé níbí báyìí la mọ̀ tó ẹ pé MC Olúọmọ ló bẹ́ẹ̀ sanwó school àwọn ọmọ ẹ? Ìyábọ̀, MC Olúọmọ ló bẹ́ẹ̀ sanwó school àwọn ọmọ ẹ. MC Olúọmọ ló sanwó ilé tó ń gbé. Nígbà tí yẹ kú, MC Olúọmọ ló fún ẹ 3 million tó fi ṣòkú yẹ. Tí ò bá jẹ́ wípé kán ṣoore fún ẹ, kó o máa wá tún máa ẹni tó bá ṣoore fún ẹ, o tún fẹ́ gbomi jẹ́ lójú wọn. Àṣírí ò mà ní tú. Ìyábọ̀, ṣé bíbẹ̀ láti rí ẹ ti tú? Nítorí pé o bọ́ síta láyé ìgbà tó ń ṣe election tó kọjá yìí, tó bẹ̀rẹ̀ sí ń bú ẹ sí MC Olúọmọ, tó ní ẹ̀yin òbí nìwọ́ wà ní colleague ẹ bá ní à pẹ̀lú ọdún oore tẹ́ MC ṣe fún ẹ, tóun ló ń bẹ ń sanwó school ọmọ, òun ló ra ṣíà fún ẹ lé sínú ilé ẹ. Jọ, kí ló dá ṣe, Ìyábọ̀? Tí ẹ jókòó kó rò ó pé gbogbo dáadáa tó ń gbomijé lójú àwọn èèyàn, pé ò lè gbomijó lójú àwọn èèyàn kó o lóò fẹ́ rẹ́rìn ọ̀run rere màmá mi, ó lè ra jẹ ọjẹ ẹkún kó o lóò fẹ́ fi rẹ́rìn. Kò possible. Ìyábọ̀, wọn náà jókòó, gbogbo máa dáadáa ẹ gan ní ìrí kókó ẹ. Ò dá ní mọ́tò, ò dá nílé, kò sáṣọ gidi lọ́rùn ẹ, láìlọ́ọ̀nà ni. Ó ra ìró àti bùbá voile sí oní 200,000 rí sọ́rùn rẹ̀, láìlọ́ọ̀nù ni, ṣòkò ₦300, ó kú yàbá.
Wàá ra top ₦200 sí ẹ bá fi gbé ẹ fi bàtà. Tó bá pe aṣọ ní party, ẹ̀yin márùn lẹ̀ ń pọ̀pá márùn, ẹ̀yin mẹ́ta lẹ̀ ń pọ̀pá márùn, aṣọ ọ̀pá márùn, ẹ̀yin mẹ́ta ẹ̀ máa pín. Tailor yábà yín fi satin gbà. Tailor tó bẹ́ẹ̀ ránṣọ gbogbo ẹ̀ lámọ́. Ẹ̀yin náà máa bá polówó, ẹ̀ ní sanwó. Ìyábọ̀ ò kì í sanwó fún tailor, á nítorí òun máa bá polówó ọ̀fẹ́ nìyẹn jáde. Àpò oní makeup, oní makeup ẹ kí ni bẹ́ẹ̀ fi ṣe advert, wọ́n á ṣe makeup fún lọ́fẹ̀ẹ́. Ó jà, kí ni kókó bàárí ẹ̀ bẹ́ẹ̀ gan-an? Kí ni kókó bàárí ẹ̀ bẹ́ẹ̀ gan tí gbogbo ẹ̀ ní kókó? Kò sí kókó, kò sí nǹkan tó dá ṣe, Ìyábọ̀, tó ní ká kí gbogbo ayé bàjẹ́. Ó dẹ̀ jókòó kí wọ́n náà rò wò. Ó ti mí ní Naira Marley látilẹ̀. Gbogbo DJ Splash yẹn, irọ́ ni. Àwọn tí àwa ti mọ̀ ẹ́, kò sóore tó fẹ́ ṣe fún DJ Splash. Ó fẹ́ fi fight Naira Marley ni. Ó fẹ́ lọ gba information lẹ́nu DJ Splash láti pull Naira Marley down. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ṣẹ́nu rẹ̀ wá ní irọ́. Ẹ máa ní ẹ fẹ́ ṣoore fún yẹn, máa gbomijé lójú yàn. Ọmọ yẹn ní Gistlover ló wọnú email òun, ló fẹ́ bá òun sọ̀rọ̀. Nígbà tó máa gbórí yọ, Ìyábọ̀ ló gbórí yọ sílé wọn, ló lọ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ. Tó bá yẹ pé kò ń ṣe yẹn, ṣọmọ yẹn bọ́ síta, ṣó wàá rojú ẹ? No, no. Ìgbà tí Very Dark Man tọ́lọ́ máa bá ń ṣe dáadáa fún ọkọ mi, Very Dark Man tó ń ka nǹkan tó wà nínú group yín jáde, lọ̀rọ̀ débẹ̀ náà, lọ́rọ̀ débẹ̀ ló ní ìwọ tó ní Naira Marley, ó ní ó fi forceful entry, ó fi bá Priscilla sùn. Ìyábọ̀, inú ibẹ̀ náà ti kà síta náà. Naira Marley dẹ̀ bá ta, ó ní náà, ó ní common entrance ni o, ó ní kò sọ̀rọ̀ forceful o, àwọn jọ gbádùn ara wọn ni. Ọmọ tó pè ní entrance ni o, ó ní kò sọ̀rọ̀ forceful o, àwọn jọ gbádùn ara wọn ni. Ọmọ tó
Him not to talk. So if we have to be looking at this issue very well, we should also include the mother to be part of the problem and the brother. I will give a short story of that was 2009 when I lost my senior brother. I lost my senior brother. He went to party. I am in Kogi here, and my brother, this my senior brother, happens to live in Lagos, Oshodi, precisely. He went for a marriage ceremony that he got, they said they poisoned him, that he got drunk, he did this. They started giving an excuses about how he died, or because we are not there. Because we the family had to put hands together, join hands together. I will tell you, before some few months, we find the killer. He wasn't poisoned. He didn't get drunk. This is the man that we know that yes, he doesn't drink in the party. He doesn't eat in the party. We got to find out that he was poisoned. His friend poisoned him when his friends came to his house to visit them, like a week visiting. Friends poisoned him. What am I trying to say? If the family could come together to put hands together, I thought I see the part that Mohbad father has the zeal of trying to make this possible, but the people surrounding him, his son, the ex-wife, or will I say the ex-wife? Let me use that word, the ex-wife, which is Mohbad's mother, they are not supporting. And this man is not having enough power because there's nobody, there's no family member, there's no associates joining hands together with him to make sure this killer is being brought up to justice. Justice, sorry to say. Okay, the wife came out a time that said the guy died outside on one interview, and came out again to say the man died inside. If you go back to the interview the wife has been, this Mohbad wife has been bringing, this interview he has been going about interviewing or doing, you will see that everything she's saying has a different, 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 different meaning. What is that telling us? And to the Lagos State Governor, I'm not in Lagos, I'm in Kogi here. To the Lagos State Governor, I will just say you people have failed Mohbad. The Lagos State Governor has failed Mohbad woefully. They have failed Mohbad. Every single body, every single person that ran out the time Mohbad died, which I got to find out everybody that went out to say they want justice for Mohbad, they failed him woefully.
Which are, see, they feed him, and it's annoying and it's alarming. The Lagos State government failed Mohbad. They failed Mohbad. Because I can't just imagine you people have a video of.
So, Very Dark Man went into the inbox of Davido's PRO called Dre on Instagram. Things are getting serious. So Very Dark Man sent him this message saying, "What were you doing in Mohbad's house the day he kpai? Are you his brother? You even got there before his own father. What was a lawyer doing with you guys in Mohbad's house and Mohbad's dead body? Why did you propose to give Baba Mohbad 2 million naira 1 hour after he entered the house and met you guys already there? What was the 2 million naira for? And you guys acted like you were never around. Baba Mohbad came in and met his son lying on the floor, lifeless and already embalmed. And you were already there. A father that was confused, didn't know what happened to his son. You quickly offered him 2 million naira. What was it for and why were you in Mohbad's house that day, Dre?" Don't forget, this same Dre was one of the main architects or the most active people on that WhatsApp group chat. He was very active, pulling the strings, and he was among the people, or if not, he was the one who got Very Dark Man arrested, and he spent 1 month in police custody. Don't forget that Very Dark Man doesn't come for somebody like that. Dre will answer for it. Very Dark Man also took to his own IG Reels. He said that, how did Dre DMW get to Mohbad's house on the day he kpai before Baba Mohbad? And why did he offer 2 million naira to Baba Mohbad without any reason? Meanwhile, this same guy is in a group chat that claimed to be fighting for Mohbad's justice and acting like he was never there. No wonder they kept trying to shut me up by sponsoring different media campaigns. VDM continued by saying, get ready for influencers and bloggers doing everything to divert the attention. Watch, get ready for some cut and join old VDM video. They will say, VDM, but you said this 2 years ago. Dre DMW, answer, why were you in Mohbad's house on that day, and why did you offer Baba Mohbad 2 million naira when he entered the scene and met Mohbad lying lifeless on the ground? So Very Dark Man continued on his reel saying, watch bloggers and influencers in the next few hours. They will launch damage control. Or Dre go post say he dey enjoy, forming I don't care to act tough. He ended by saying, oya, make una enter una different group chat for the new narrative. You guys come with baseless talks. I come with fact and evidence. Before Very Dark Man could say Jack Robinson, they had already started the damage control. So Dre was in the comment section of that video, and this is what they said. Very Dark Man said that they have started the damage control. Dem say wetin I go do for Benue State before the president and governor come. They have sponsored first one. Let's wait for the next narrative. Influencers are being contacted too. Their group chat, people don full the comments too. Help them, oh, help them. The caption, as usual, is manipulator. This part of say, why did Very Dark Man get to Benue State before the governor and the president, blah, blah, blah. So who put the format say the president supposed to be there first? So you want to compare the president and governor getting to a state before a citizen of that country? Mohbad and the father, you can never compare to the president or the governor to a state with people that have been kpai, that they have been killing them before then. So what are you talking about? The damage control is real, man. It is what it is. But Very Dark Man stand Jagaban. We no send anybody, Papa. We gallant.